Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayako tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere. Aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́nìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ògo yín àti ọlá ní forúkọ yín, a gbé yín ga nítorí kò sẹ́ni tó dàbí yín. A gbé yín ga Ọlọ́run wa fún àánú, ojú rere, oore ọ̀fẹ́, ìwà láàyè yín nínú ayé wa. A dúpẹ́ fún ògo yín tí ó búyọ nínú ayé wa. A fi ògo fún yín, ọlá, ọpẹ́ àti ìyìn forúkọ yín. Ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ètò Kò Sí Mímì lẹ́nìí, ọ̀rọ̀ náà tí a máa gbé yẹ̀wò bó bá gbé tí ọ̀tún wa wọlé. Ẹ má ṣe jẹ́ kó gba tòsí wa jáde. Ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Kí a má ṣe jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà nìkan, ṣùgbọ́n kí a jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Bí ó ṣe àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí ni ohun tí mo fẹ́ gbéyẹ̀wò lénìí lórí ètò Kò Sí Mímì? Lórí ètò Kò Sí Mímì lénìí, ohun tí wọ́n ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀tá ìkọ̀kọ̀, the secret enemy, secret enemy, ọ̀tá ìkọ̀kọ̀. Èmi á mú Bíbélì kíkà mi nínú ìwé Matthew, ìwé Matthew orí, màá mú nínú ìwé Matthew orí 26, Matthew orí 26, ẹsẹ̀ 47, ẹsẹ̀ 47 títí di ẹsẹ̀ 52 tàbí ká má kà débẹ̀. Ìwé Matthew orí 26, ẹsẹ̀ 47 títí di ẹsẹ̀ 52 tí ó kà báyìí pé, bí ó sì ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wò ó, Júdásì ọ̀kan nínú àwọn 12 dé àti ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú rẹ̀ tí àwọn ti idà pẹ̀lú ọ̀gọ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbà àwọn ènìyàn wá. Ẹni tí ó sì fi hàn, tí ń fi àmì hàn fún wọn wípé, ẹnikẹ́ni tí mo bá fi ẹnu kò ní ẹnu, òun náà ni ẹ mú un. Lójúkan náà, ó wá sọ́dọ̀ Jésù, ó wí pé, àlàáfíà olùkọ́ni, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Jésù sì wí fún un pé, ọ̀rẹ́, nítorí kí ni ìwọ fi wá? Nígbà náà ni wọ́n wá, wọ́n sì gbé ọwọ́ lé Jésù, wọ́n sì mú un. Sì wò ó, ọ̀kan nínú àwọn tí ó wà pẹ̀lú Jésù. Ẹ já dúró ń bẹ̀ yẹn, ẹ já dúró ń bẹ̀ yẹn. Orí 50, àbí ẹsẹ̀ 50 la ti dúró. Kí ni mo ní a fẹ́ gbéyẹ̀wò lénìí? Mo ní a fẹ́ gbéyẹ̀wò ọ̀tá ìkọ̀kọ̀. Ṣé ẹ rí ọ̀tá ìkọ̀kọ̀ báyẹn o? Júdásì àti Jésù. Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, kò sẹ́ni tó dá wọn mọ̀. Wọn ò dá Jésù mọ̀ láàárín wọn, nítorí pé Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n máa, Yorùbá sọ pé wọ́n á kọ́ ọmọ lùpọ̀ bọ́, kọ́ ọmọ lùpọ̀ bọ́, wọ́n á kọ́ ọmọ lùpọ̀ bọ́, wọ́n á jọ ń ṣeré, wọ́n á jọ ń jáde. Tí wọ́n bá fẹ́ lọ ṣe ministration, wọ́n jọ máa lọ ní. Gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ lọ ṣe, wọ́n á jọ lọ ṣe ni. Wọn ò dá Jésù mọ̀. Wọ́n wá nílò, nítorí pé wọ́n fẹ́ mú Jésù, wọ́n nílò ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó máa sọ wípé báyìí o, báyìí o, bá ṣe lè mú eléyìí kó ṣàpèjúwe ẹ̀. Júdásì wá yọ̀ǹda ara ẹ̀, ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀tá ìkọ̀kọ̀. Ọmọlẹ́yìn Jésù ni, wọ́n jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ ìyìn rere ni. Kódà òun tún ni akápò. Nítorí pé Ọlọ́run fẹ́, ṣe mọ̀ pé ẹni tí ẹ bá fẹ́ràn rẹ̀, ẹ lè kówó fún pé ó yá máa bá mi kówó dání. Jésù tún wá fi ṣe akápò. Ó fi ṣe akápò. Jésù fi ṣe akápò, òun ló kówó dání. Gbogbo owó ministration, gbogbo owó táwọn èèyàn bá kó wá, gbogbo gift táwọn èèyàn bá fún wọn, gbogbo bàbá gbọpẹ́ wa, gbogbo brown envelope, white envelope, gbogbo nǹkan tó bá fún wọn, Júdásì ló wà ní ìkẹ́ ẹ̀, òun ló ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́, ọ̀tá ìkọ̀kọ̀ ni. Wọ́n fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Wọ́n fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Ó fojú jọ̀rẹ́ Jésù, ó fojú jọ ọmọ ẹ̀yìn Jésù, ṣùgbọ́n ọ̀tá ni, ọ̀tá ìkọ̀kọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ nínú àwa tá a jẹ́ ọmọ lẹ́yìn Kristi, a ti finú tán àwọn ènìyàn. Kódà nínú ìjọ tá a wà, a ti fọkàn sí pé, ah, nínú ìjọ tá a wà yìí o, àwa ni kíní kan o, lágbájá Kristẹni ni o, tàmẹ̀dù Kristẹni ni o. Ṣùgbọ́n a mọ̀ wípé ọ̀tá ìkọ̀kọ̀ ní ọ̀pọ̀ nínú wọn. Kódà nínú àwọn mínísítà tí a jẹ́ ìwọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, àwọn mínísítà tẹ́jọ́ ń gorí pẹpẹ, tẹ́jọ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́, tẹ́jọ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́, ọ̀tá wà nínú àwọn mìíràn ńbẹ̀ tó jẹ́ pé wọ́n fojú jọ ọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Wo ìtàn Jésù Kristi tí a kà ní. Júdásì Ọmọlẹ́yìn Kristi ni, òun lakápò, òun ló kówó dání, ṣùgbọ́n ọ̀tá ni, òun ló wọlé, ó wá lọ fi ẹnu ko Jésù lẹ́nu. Ó ti sọ fún àwọn ọ̀tá pé ẹni tó ń bá ti fẹnu kò lẹ́nu òun ní kẹ́ mú o, ọ̀tá ìkọ̀kọ̀. Mi Delilah àti Samsoni ńkọ́? Mo ti máa ń lò ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n màá tún gbẹ́nu lọ síbẹ̀ nínú ìwé Judges orí 16, orí 16, ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 31. Ṣùgbọ́n bí Delilah ṣe da Samsoni, ọkọ àti ìyàwó nìyẹn o. Bákan náà ló ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí, tí ọkọ tá mú nǹkan tí ìyàwó ẹ̀ fi ṣe nǹkan oṣù tá lọ fi ṣoògùn owó, ọ̀tá ìkọ̀kọ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ń gbà míì á ta ọkọ ẹ̀ síta, ọ̀tá ìkọ̀kọ̀. Mo gbọ́ ìtàn àwọn kan tó ní wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ìyá ìyàwó ní ó dá o, ó yá ọkọ àti ìyàwó, ẹ wá láàárọ̀, ẹ jẹ́ kí n gbàdúrà fún yín lọ́jọ́ engagement o. Ó sì gbàdúrà fún wọn lóòótọ́, ó sì fìlà orí ọkọ, ó gbé lérí ìyàwó, ó sì gèlè ìyàwó, ó gbé lérí ọkọ, ó gba ògo, ó gbé fún ọmọ tiẹ̀, ó gba ògo ọkọ, ó gbé fún ọmọ tiẹ̀, ó gba ògo ìyàwó, ó gbé fọ́kọ. Ọkọ ò rọ́wọ́ mú, gbogbo àǹfààní tó wà lára ọkọ wọ́n ti gbà fún ìyàwó. Ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀tá ìkọ̀kọ̀. Ọlọ́run á gbà wá lọ́wọ́ ọ̀tá ìkọ̀kọ̀. Àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́, secretary ẹ̀ ń gbà mí, ọ̀tá ìkọ̀kọ̀ ni, ó ti gbẹ̀gún jẹ lẹ́yìn. Òun ló máa lọ jẹ́rìí ibi tiẹ̀. Àwọn ló máa mú iṣẹ́ ibi wá fún ẹ pé ọ̀gá, ẹ jẹ́ á yí òdo méjì sẹ́yìn figure yìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. O ò mọ̀ pé ọ̀tá ìkọ̀kọ̀ ni wọ́n. Àwọn tó máa polè kó wá jà, àwọn ló máa polóko wá mu. Ọ̀tá ìkọ̀kọ̀ ni wọ́n. Kíyèsára kó ṣọ́ra fún wọn. Àdúgbò ibi tó ń gbé, wọ́n ní onílé kejì ò fojú rere wo ni. Ìmọ̀ràn ìkà ni tẹ̀yìn ń gbà. Àwọn ọ̀tá ìkọ̀kọ̀ lára àwọn landlord. Lẹ bá ti lọ sí landlord association, àwọn landlord meeting, ọ̀rọ̀ tó bá ti sọ náà máa dì mú pé lágbájá ló sọ báyìí, tàmàdù ló sọ báyìí, ọ̀rọ̀ tiẹ̀ náà máa dì mú. Ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀tá ìkọ̀kọ̀. Ìmí á pè ẹ́, á ní hello, hello, ṣó gbúrò lágbájá? Hello, ṣó gbúrò tàmẹ̀dù? Lágbájá tán ni wọ́n gbúrò ẹ̀ yẹn, ó wà lẹ́gbẹ̀ẹ́ níbi tó wà. Á wá sọ̀rọ̀, o ò tiẹ̀ rí nǹkan tí lágbájá ṣe ń gbà yìí ni, báyìí ló ṣe ṣe fún mi, báyìí ló ṣe ṣe fún mi. Ìyẹn náà sọ pé ẹ, ó ṣe bẹ́ẹ̀ fóun náà rí, ó ṣe kinní kan. Ó dẹ̀ sí ẹni tí òun sọ̀rọ̀, ẹni tó pè ẹ́, ó wà lẹ́gbẹ̀ẹ́, ó ti gbé sí speaker, ẹni yẹn ń gbọ́ gbogbo nǹkan tó bá sọ, ìyẹn ti gbọ́. Ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀tá ìkọ̀kọ̀. Á wá jẹ́ kí àwọn tó yẹ kó ṣe ọ́ lóore kán kọ̀yìn sí ẹ, àwọn olóore á kọ̀yìn sí ẹ, àwọn tó yẹ kán nífẹ̀ẹ́ wọn á kọ̀yìn sí ẹ. Òun sì ni okùnfà, òun ló máa polè kó wá jà, òun ló máa polóko wá mu. Ọ̀tá ìkọ̀kọ̀, wọ́n máa ṣe fẹ́fẹ́ pẹ́pẹ́ fúrú, pẹ́pẹ́ fúrú. Ó jẹ́ ká politician kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi ò ní dárúkọ ẹni yẹn o, but àwa tá a mọ̀, a máa mọ̀. Wọ́n invite ẹ lọ sí party ni, ó fẹ́ contest fún governor. Ṣé governor àbí senator? Fún mi jẹ́ mọ̀ nǹkan tó fẹ́ contest fún ló lọ sí party. Party ibẹ̀ yẹn náà ti ṣe fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́. Ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀ sà, ẹ kúrìn sà, ẹ ṣe kinní kan sà, ẹ ṣe kinní kan sà. Náà ti gbé oúnjẹ fún lójú oúnjẹ o, oúnjẹ tó jẹ tó bá lọ́rùn alákejì nìyẹn o. Ọ̀tá ìkọ̀kọ̀. Secretary ẹ níbi iṣẹ́, secretary tó bá gbà síbi iṣẹ́, ó jẹ́ kíyèsí bóyá ọ̀tá ìkọ̀kọ̀ ni. Òun ló máa gbàbọ̀dé fún ẹ tó máa fún lóògùn, bá mi fi kinní, bá mi gbọ́ sórí àga ọ̀gá ẹ. Tó bá tíṣẹ́ bá ti ṣe, oye olóye tó máa kàn ẹ́. Ọ̀tá ìkọ̀kọ̀, òun náà ló máa sọ fún ẹ pé, ọ̀gá, Mr. Alágbájá wá yín wá, Mr. Tàmẹ̀dó wá yín wá, kinní kan láwọn arẹ́rìn sẹ́ ẹ̀ níwájú ẹ. Ọ̀tá ìkọ̀kọ̀, ò kíyèsára. Kódà ìgbà míì àwọn driver tá ẹ̀ ń gbà, ó lè jẹ́ ọ̀tá ìkọ̀kọ̀ fún ẹ. Ah, ọ̀gá o, kinní kan ọ̀gá o, òun ló máa fẹ́ ní àmọ̀ràn. Ah, ọ̀gá ẹ jẹ́ á gba bí, ọ̀gá ẹ jẹ́ á gba bẹ̀ yẹn. Òun ló máa fún ẹ lámọ̀ràn pé kó gba ibi tí àwọn ọ̀tá ti dẹkùn sílẹ̀ tó ti ń dúró dè ẹ́. Ọ̀tá ìkọ̀kọ̀. Ìyàwó tó bí, ìyàwó tó ní, ó lè jẹ́ ọ̀tá ìkọ̀kọ̀. Kódà ọmọ ọmọ rẹ ó lè jẹ́ ọ̀tá ìkọ̀kọ̀. Ṣé o ka ìtàn Dáfídì àti Absalomu ni? Absalomu ọmọ ẹ̀, ọ̀tá ìkọ̀kọ̀ ni. Ó jẹ́ ọ̀tá ìkọ̀kọ̀ fún bàbá ẹ̀. Ó lọ gorí àga, bàbá ò tí ì kú. Wọ́n ní tí ọba kan ò bá kú, ọba kan ò ní jẹ. Kò ń ṣe bíi ti Absalomu. Wọ́n ní tí erin kì í fọ́n kí fèrè ẹ̀ fọ́n. Absalomu kọ́, ó ní kò tòun kọ́. Ìfèrè ni ò kárí. Tí fèrè bá kárí, bàbá á máa fọ́n, ọmọ á máa fọ́n. Dáfídì ò tí ì kú, ó wà láàyè, ó wà láàyè. Absalomu ọmọ ẹ̀, ó ti lọ gba alága, ó ti lọ jọba, ó ti ń lùlù káàkiri. A ó mú mi jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Absalomu nìyẹn. Ọ̀tá ìkọ̀kọ̀, mo sọ fún ẹ pé ọ̀tá ìkọ̀kọ̀. Gbogbo àwọn tó rò pé ọ̀rẹ́ ẹni, kódà ìwọ olùṣọ́ àgùntàn kò láàárín àwọn olùṣọ́ àgùntàn láàárín wọn. Mo ti ní máa mú Bible passage kan wá nínú Bíbélì yẹn ni. Ẹni yẹn, òun jẹ́ ẹni tí ó ní ipò gíga. Ṣùgbọ́n ó yá Ezekiel àbí Hezekiah, mo máa wá ẹsẹ̀ Bíbélì yẹn. Òun Ó ní anointing, ó ní ẹ̀mí Ọlọ́run nínú. Ẹ̀mí Ọlọ́run ń bá ṣiṣẹ́, ẹ̀mí Ọlọ́run ń bá lò. Ṣùgbọ́n nítorí pé ọ̀gá ẹ̀ ní ipò gíga, ó kúkú ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run lẹ́nìí náà. Ọ̀gá ẹ̀ ní ipò gíga, á wá fi ipò gíga yẹn, á wá máa fi jẹ́ níyà, á máa pọ́n lójú, ó máa pọ́n lójú. Ìyẹn ní anointing, ìyẹn ní ẹ̀mí Ọlọ́run nínú. Ṣùgbọ́n ọ̀gá ẹ̀ ò lẹ́mìí Ọlọ́run, kò ní anointing, ṣùgbọ́n ó nípò, ó lágbára, ó lọ́lá, ó wá fi ń pọ́n lójú, ó ń oppress ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run lẹ́nìí. Ẹlòmíràn nítorí pé ó ní anointing, Ọlọ́run ń lò, àwọn tó jẹ́ àwọn tó superior tán ní oyè gíga tó yẹ kán promote ẹ̀, wọ́n ò ní promote ẹ̀, wọ́n á lọ sọ sínú igbó, sínú abúlé. Ṣùgbọ́n má gbàgbé pé àṣegbé máa ṣe láyé o, ọ̀rẹ́ o, ìgbẹ̀yìn ní oró. Ènìyàn máa lè gbìn yèrèpè kó pẹ́ títí kó fi kágbàdo ohun ènìyàn bá ti gbìn, òun lọ́mí aká dandan. Ọ̀tá ìkọ̀kọ̀ ni mò ń kọrin yẹn fún o. Ìwọ tó sọ̀rọ̀ ẹ di ọ̀tá ìkọ̀kọ̀, ọ̀rẹ́ mi nú ẹ nítorí owó o fẹ́ tà. Nǹkan tí Júdásì ṣe nìyẹn. Ọ̀gá ẹ̀ ó wá tà á nítorí owó tí wọ́n gbé fún, àwọn owó táwọn àlùfáà gbé fún. Ó sì fi ọ̀gá ẹ̀ hàn, ó fi Jésù hàn, ó wá fẹnu kò lẹ́nu. Ọ̀tá ìkọ̀kọ̀, ó fẹnu kò lẹ́nu. Yorùbá sì bọ̀ wọ́n ní bí ikú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ó túmọ̀ sí pé ẹni tó wà ń ta ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. Àwọn olè ilé ló máa fún tìta lọ́wọ́, àwọn ló máa ṣàgbọ́dẹ gbà. Bí ikú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ẹ̀hẹ́n, èèrà ò sì pẹ́ fẹ́ pòkóròdó ní ẹni tó súnmọ́ ni jù ní yọ ni lẹ́nu. Òwe Yorùbá ni, ẹni tó súnmọ́ ẹ jù náà lógún ẹ, òun ní ìṣòro ẹ, òun ní wàhálà ẹ. Ìyàwó ẹlòmíì á ti download, láti download fún gbogbo àwọn family ọkọ. Ẹ wò ó, daddy wa o, owó ti wà lọ́wọ́ wọn o, wọ́n ti rówó kan gbà o, wọ́n ti ṣe kinní kan o, wọ́n ti ṣe kinní kan o. Kí ni ọ̀tá ìkọ̀kọ̀? Kí ló ń ṣe ìyẹn fún? Kí ló ń ṣe ìyẹn fún títí tán máa fi rí ọkọ ẹ̀ mú? Bẹ́ẹ̀ lọkọ míì náà, "À, ìyàwó mi o, ibi iṣẹ́ wọn ti promote ẹ o, ó ti ṣe gbá, ó ti ṣàwo, ó ti ṣe kòkó bàbá sásùn." Kí ló ń ṣe ìyẹn fún? Ọ̀tá ìkọ̀kọ̀ ni ẹ́. Àwọn ọmọ míì náà ẹnu wọn ò kí mọ́nu. "À, tẹ bá rí daddy wa, daddy wa ṣẹ̀ṣẹ̀ gba promotion ni, wọ́n kọ́lé kan síbì kan, wọ́n ra mọ́tò síbì kan." Àwọn ọmọ náà ni ẹ́. Jẹ́ kí àwọn ọmọ ẹ kó fẹnu mẹ́nu. Ìwọ òbí, tó wẹ̀ ní kó fi jó ẹnu àwọn ọmọ ẹ, má lo léèsì tó lo fótòfótò. Ẹni tó bá ti fi léèsì tó lu fótòfótò jó lẹ́nu, ẹnu ẹ ò ní bò, ó máa máa sọ̀rọ̀ farafara ní. Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀tá ìkọ̀kọ̀, Ọlọ́run á ṣàánú wa lọ́wọ́ ọ̀tá ìkọ̀kọ̀. Ọ̀tá ìkọ̀kọ̀ á tani sí ọwọ́ ọ̀tá, á tani sí ọwọ́ ọ̀tá ìta. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Á tani sí ọwọ́ ọ̀tá ìta. Bóyá olè ilé ò bá wà, olè ìta ò lè wọlé. Olè ilé ló máa ń fi àyè gba olè ìta, òun ló máa ṣílẹ̀kùn fún olè ìta láti wọlé. Ọ̀tá ìkọ̀kọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yẹn. Ọ̀tá ìkọ̀kọ̀, ó jẹ́ ẹni tó súnmọ́ ni, ó súnmọ́ èèyàn bí iṣan ọrùn. Ẹni tó mọ àṣírí, ó mọ ìjáde àti ìwọlé rẹ, ó mọ ohun púpọ̀ nípa rẹ. Ọ̀tá ìkọ̀kọ̀, o gbọ́dọ̀ máa kíyèsára, máa kíyèsára. Yorùbá bọ̀ wọ́n ní tojú tìyẹ́ làparò fi ń sọ́mú. Ó rí pé ọ̀tá ìkọ̀kọ̀ náà ó dìde sí Jésù. Ọ̀tá ìkọ̀kọ̀, wo ìtàn wòlíì àgbà àti wòlíì kékeré. Ó rí pé ọ̀tá ìkọ̀kọ̀ ni wòlíì àgbà jẹ́ sí wòlíì kékeré ni. Òun ló fi ẹ̀mí wòlíì kékeré tó fi ṣàfàlà, tó fi ṣòfò dànù. Ó jẹ́ kó kọ̀yìn sí Ọlọ́run, ó jẹ́ kó disobey Ọlọ́run. Ọ̀tá ìkọ̀kọ̀ nínú ọgbà Édẹ́nì, Ádámù àti Éfà, ọ̀tá ìkọ̀kọ̀ wá, ó kọ ẹ̀yìn Éfà àti Ádámù, ó kọ ẹ̀yìn wọn sí Ọlọ́run. Ìyà ẹ̀ la ṣì ń jẹ títí di èní eléyìí. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ pé, "Bàbá mi, bàbá mi, ta ni ọ̀tá ìkọ̀kọ̀ tó dúró bí ọ̀rẹ́ mi, tó ṣe bí ọ̀rẹ́? Ẹ̀mí mọ́ tú àṣírí ẹ̀, ẹ̀mí mọ́ tú àṣírí ẹ̀. Ọ̀tá ìkọ̀kọ̀ tó ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá ni, Olúwa tú àṣírí ẹ̀, àṣírí ẹ̀ má jẹ́ ó bò, àṣírí ẹ̀ má jẹ́ ó bò, àṣírí ẹ̀ má jẹ́ ó bò, àṣírí ẹ̀ má jẹ́ ó bò. Jésù Olúwa wa, àmín." Sọ pé, ta ni ọ̀tá ìkọ̀kọ̀ tó fẹ̀jẹ̀ sínú, tó ń tu funfun síta sí mi? Ẹ̀mí mímọ́, Olúwa tú àṣírí ẹ̀, ẹ̀mí mọ́ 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 tú àṣírí ẹ̀. Jésù Olúwa wa, àmín. Sọ pé, "Bàbá mi, bàbá mi, ọ̀tá ìkọ̀kọ̀ wo ni ó ṣe bí ọ̀rẹ́ tó daṣọ bojú tó ń pọ́n mi lójú? Ẹni tó daṣọ bojú tó ń pọ́n mi lójú, ẹ̀mí mọ́ tú sí òhò, tú sí òhò. Ẹni tó súnmọ́ mi, ẹni tó mọ̀ mí, ẹni tó súnmọ́ mi bí iṣan ọrùn, tó faṣọ bojú, tó ń pọ́n mi lójú, ó dúró sínú òkùnkùn, ó ń ta fà sí èmi ìmọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ tú sí òhò, já sí òhò, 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 tú sí òhò, já sí òhò. Fẹjú ọ̀tá ìkọ̀kọ̀ hàn, Fojú ọ̀tá ìkọ̀kọ̀ hàn, fojú wọn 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 hàn. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá aya kó tẹ̀mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni. Nígbà tí àwọn máa pàdé ní ọjọ́ mìíràn, gbogbo àwọn ọ̀tá ìkọ̀kọ̀ tó dúró sínú òkùnkùn tí wọ́n fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ rẹ, àṣírí wọn yóò tú lórúkọ Jésù. Tó bá ní nǹkan àbí òmíràn tó fẹ́ bá mi sọ, private chat mi lórí 0038464250. Ó dàbọ̀.